Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé, a kú iṣẹ́ ìní. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí fídíò tí mo fẹ́ fún yín yìí? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba tí ó gbé ẹgbẹ́ bàbá ẹ̀ kúnlẹ̀ tó ń gba létí, eléyìí tó ń jà ràìnràìn lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun ló jẹ́ kí n wá rántí ìdí pàtàkì tí àwọn olóṣèlú wa tí wọn ò fi fọwọ́ sí pé ká tètè gba Yorùbá Nation. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sárákùnrin yìí àti ohun tí àwọn ènìyàn ń jáde ń sọ láti ìgbà tí wọ́n ti mú un ló jẹ́ kí n wá rí ìdí ẹ̀ gangan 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 tí àwọn olóṣèlú, àwọn ọba kọ̀ọ̀kan tí wọn ò fi fọwọ́ sí pé kí Yorùbá Nation dúró. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ mọ̀ pé láti ìgbà tí wọ́n ti mú ọba yìí, tí wọ́n ní orí adé òun sùn ta, tó jẹ́ pé àtìmọ́ ẹ̀wọ̀n ló ń sùn sí? Kódà mo tiẹ̀ tún gbọ́ báyìí tó sọ pé àwọn ẹlẹ́wọ̀n o, pé nínú ẹ̀wọ̀n tó wà yẹn o, wọ́n tún fẹ́ dé ládé, pé kò ní dáa kí odidi ọba ìlú kó wá bá wọn ṣẹ̀wọ̀n ń bí kọ́dẹ̀ fílẹ̀ bẹ́yẹn, pé wọ́n fẹ́ àrẹ́ǹjì adé tí wọ́n máa dé sórí ẹ̀.
Ọpẹ́ ló já sí kábíyèsí aláyélúwà ọba Adéwálé Ògúnjọbí, agbanilétí lórí ìkúnlẹ̀ wọn. Wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ọ̀tọ̀kùlú ìlú síbi ayẹyẹ ìgbádé wọn tuntun tó máa wáyé lọ́jọ́ ajé Monday tó ń bọ̀ yìí nílùú Ìlaró, lọ́jọ́ tí kábíyèsí Adéwálé ọ̀gbadé gẹ́gẹ́ bí olú ọgbà ẹ̀wọ̀n tìlú Ìlaró ní tilé toko. Gbogbo àwọn ládéládé lóyè lóyè ló máa wà ń kalẹ̀. Àwọn orí adé ọjọ́ náà ni kábíyèsí aláyélúwà ẹ̀wọ̀n gbèmí láti ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọba àfipáṣẹ̀wọ̀n láti ọgbà ẹ̀wọ̀n Abẹ́òkúta. Aago 12 ọ̀sán ọjọ́ Monday tó máa bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹlẹ́wọ̀n káàkiri gbogbo àgbáńlá ayé ló máa péjú pèsè síbẹ̀, torí irú eléyìí ò wáyé rí. Àǹkárá ti jáde fún títà. Fún àǹkárá tiyín, ẹ kàn sí alukoro ọgbà ẹ̀wọ̀n ti Ìlaró. Gbogbo yín la pè kẹ́ ẹ jẹ́ kájọ ṣe lọ́jọ́ Monday tó ń bọ̀ yìí o. Kábíyèsí aláyélúwà olú ọgbà ẹ̀wọ̀n ló ń pe gbogbo wa pé kájọ ṣe, a ó máa retí yín o. Ọpẹ́ ló já sí kábíyèsí aláyélúwà ọba Adéwálé Ògúnjọbí, agbanilétí lórí ìkúnlẹ̀ wọn. Wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ọ̀tọ̀kùlú ìlú síbi ayẹyẹ ìgbádé wọn tuntun tó máa wáyé lọ́jọ́ ajé Monday tó ń bọ̀ yìí nílùú Ìlaró, lọ́jọ́ tí kábíyèsí Adéwálé ọ̀gbadé gẹ́gẹ́ bí olú ọgbà ẹ̀wọ̀n tìlú Ìlaró ní tilé toko. Gbogbo àwọn ládéládé lóyè lóyè ló máa wà ń kalẹ̀. Àwọn orí adé ọjọ́ náà ni kábíyèsí aláyélúwà ẹ̀wọ̀n gbèmí láti ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọba àfipáṣẹ̀wọ̀n láti ọgbà ẹ̀wọ̀n Abẹ́òkúta. Aago 12 ọ̀sán ọjọ́ Monday tó máa bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹlẹ́wọ̀n káàkiri gbogbo àgbáńlá ayé ló máa péjú pèsè síbẹ̀, torí irú eléyìí ò wáyé rí. Àǹkárá ti jáde fún títà. Fún àǹkárá tiyín, ẹ kàn sí alukoro ọgbà ẹ̀wọ̀n ti Ìlaró. Gbogbo yín la pè kẹ́ ẹ jẹ́ kájọ ṣe lọ́jọ́ Monday tó ń bọ̀ yìí o. Kábíyèsí aláyélúwà olú ọgbà ẹ̀wọ̀n ló ń pe gbogbo wa pé kájọ ṣe, a ó máa retí yín o.
Òní ló pé ọjọ́ kejì tí aláyélúwà ọba Adéwálé Ògúnjọbí tí wọ́n jẹ́ orílẹ̀ ti ìlú Ilé-Ifọ̀ tí wọ́n lò ní ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ nílùú Ìlaró. Aṣojúkọ̀ròyìn wa tó dé ọgbà ẹ̀wọ̀n láàárọ̀ yìí jẹ́ kó yé wa wípé aláyélúwà ṣì wà ń bẹ̀ látàrí owó bẹ́ẹ̀lì tí wọ́n ń béèrè fún láti fi gba kábíyèsí àti àwọn tí ó sùn nídùúró wọn tí wọn kò rí. Aṣojúkọ̀ròyìn wa tún wá jẹ́ wá pé àwọn ẹlẹ́wọ̀n ti panupọ̀ báyìí pé lágbára Ọlọ́run, bó bá ṣe ń di ọjọ́ Monday, àwọn ó ṣàyẹyẹ fún kábíyèsí o láti gbé adé tuntun lé ọba lórí, tí wọ́n sì máa jẹ́ olú ọgbà ẹ̀wọ̀n ti ìlú Ìlaró lápapọ̀. Nígbà tó ń tẹ̀ síwájú nínú ọ̀rọ̀ tirẹ̀, alukoro àwọn ẹlẹ́wọ̀n ní ìlú Ìlaró ó sọ sínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìbáṣepọ̀ àwọn àti aláyélúwà yìí ń dùn máwọn púpọ̀. Kódà látijọ́ tí àwọn ti dá ibi sílẹ̀, kò sí aláyélúwà tó wá kí àwọn níbí rí. Wọ́n ní yóò dàbí ìgbà pé àwọn fi ọwọ́ ọlá gbá kábíyèsí lójú o bí àwọn kò bá gbé adé olú ti àwọn ẹlẹ́wọ̀n lé aláyélúwà lórí, kí àwọn sì jọ máa jẹ̀gbádùn lọ. Àdúrà wa ni pé kí Ọlọ́run ó jẹ́ kí aláyélúwà rí bẹ́ẹ̀lì wọn títí ọjọ́ Monday tí ń bọ̀ yìí, torí àwọn ẹlẹ́wọ̀n ti panupọ̀ pé ọjọ́ ajé Monday tí ń bọ̀ yìí ni àwọn ó ṣe ayẹyẹ láti gbé adé lé kábíyèsí lórí gẹ́gẹ́ bí olú ọ̀fọ̀ ẹgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Ìlaró. Wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé olórin ọjọ́ náà ni Olú ti ìlú Ganusi of Ìjẹ̀bú Òde Kingdom. Wọ́n sì fìdí ẹ̀.
Ẹ̀yin ènìyàn mi, Kékeré tún nìyẹn o. Àwọn ènìyàn ti wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n ti ń sọ àwọn ohun tó pamọ́ tí ọba yìí ti ń ṣe nígbà tí agbára ń gùn ún, tí ò sẹ́ni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ní kété tí wọ́n hàn tó lọ ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ń sìn, gbogbo àwọn àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú jáde. Ìdí nìyẹn tí mo ti kọ́kọ́ lu ọ̀rọ̀ tí mo lò lẹ́ẹ̀kan pé èmi rìdí ń sìn tí àwọn olóṣèlú wa àti àwọn ọba wa nílẹ̀ Yorùbá kọ̀ọ̀kan tí wọn ò fi fẹ́ gba Yorùbá Nation láàyè kó wáyé, torí wọ́n mọ̀ pé ní kété tí orílẹ̀-èdè yìí bá dé, gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe pamọ́ sábẹ́ Nàìjíríà ló máa padà tú síta. Ó yé mi yékéyéké, ó yé ẹ̀yin náà. Ọ̀rọ̀ báyìí ló túbọ̀ tú àwọn àṣírí. Ẹ̀yin èèyàn mi, ẹ jájọ kọjá lọ kẹ́ tó gbọ́ àwọn ọ̀rọ̀ àṣírí tó pamọ́ tí ọba yìí ti ṣe sẹ́yìn kó tó di pé Olódùmarè náwó gan, tí mo dẹ̀ mọ̀ pé eléyìí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn alágbára ayé tí wọ́n bìlí pé àwọn ni àwọn lágbára jù, àwọn lọ́wọ́ lóògùn jù láti fi rí ọmọlàkejì jẹ. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé ọba mi Èdùmàrè tó déwé àtegbò kò ní ká máa fi ṣèkà. Ọba mi Èdùmàrè tó dá wa sílé ayé kò ní ká ṣèkà, rere ló ní ká ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ gbọ́ nǹkan táwọn ènìyàn yìí sọ lórí ọba tí ó gbá ti olóyè. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wò ó.
Fẹ́ sọ nípa bí àwọn ọba yẹn bí wọ́n ṣe máa ń fi ọwọ́ ọlá gbáyàn lójú nìyẹn. Mo fẹ́ fi orúkọ bo ọba kan náà láṣìírí. Ọba yẹn wà ní kẹ́ ẹ tó dé Ìtòrí lọba yẹn wà. Tẹ́ bá ti kúrò ní Lafarge Cement Factory, tẹ́ bá ti kúrò ńbẹ̀, tòsí yẹn lọba yẹn wà. Ó fẹ́ ìyàwó kan as second wife. Bó ṣe fẹ́ ìyàwó yẹn, ìyàwó yẹn ti kọ́kọ́ bí, ó ti kọ́kọ́ lóyún kan fún un tọmọbìnrin yẹn tí wọ́n lọ́mọbìnrin yẹn ní miscarriage fún un. Ó dẹ̀ mú ọmọbìnrin yẹn kúrò níbi tọmọbìnrin yẹn ń gbé tẹ́lẹ̀, ó lọ gbalé fún sọ́nà jíjìn. Ọ̀nà jíjìn tó lọ gbalé fún fọ́mọ yẹn, nígbà tó yá, ọmọbìnrin yẹn ń dá gbé bẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wá ọmọbìnrin yẹn lọ. Gbogbo owó ọjà tọ́lọ́mọ yẹn ń tà pátápátá, òun ló gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wá ọmọbìnrin yẹn lọ nítorí pé ó tún ti rí obìnrin míì. Nígbà tó rí obìnrin míì, bó ṣe abandon ọmọbìnrin tó mú kúrò nílùú tó ti fẹ́, tó mú lọ ọ̀nà jíjìn, bó ṣe tún abandon ọmọ yẹn síbẹ̀ nìyẹn. According to bá a ṣe gbọ́, wọ́n ní bó ṣe dijọ́ yẹn, bí obìnrin yẹn ṣe pé ọba yẹn nìyẹn pé tó ẹ fi òun sí bí ebi ń pò òun, òun ò jẹun, òun ò rí kankan ṣe. Tó bá ti di ọ̀la, òun máa wá bá yín palace o. Bóyá tóun bá wá bá yín palace yín, ẹ fún òun lóúnjẹ, ẹ fún òun lówó oúnjẹ. You can't believe pé nígbà tí ọmọbìnrin yẹn máa fi dé palace yẹn ní ọjọ́ kejì, ọba yìí ti arrange àwọn boys sílẹ̀, àwọn ọmọ ọ̀ta, ó ti arrange ẹ̀ sílẹ̀. Relative ẹ̀ kan wà nínú wọn, relative ọba yìí kan wà nínú wọn tí wọ́n ní àbúrò ẹ̀ ní ọba yẹn. Bí ọmọbìnrin yẹn ṣe ń wọ palace yẹn báyìí, tó fi tí ọba yẹn ti fojú rí ọmọbìnrin yẹn báyìí, níṣe ni àwọn boys yẹn bọ́ta. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lu ọmọbìnrin yẹn nìyẹn. Wọ́n lù ú débi pé ọmọ ìyàwó tí ọba yẹn gangan ló fẹ́ o, ọba yẹn gangan ló fẹ́ o, ọba yẹn gangan gangan òun ló fẹ́ o. Wọ́n dẹ̀ lù ú pẹ̀lú oyún nínú, because according to bá a ṣe gbọ́, wọ́n ní ọmọbìnrin yẹn lóyún sínú, bíi early stage pregnancy ló wà nínú ẹ̀. Wọ́n dẹ̀ ní wọ́n lu ọmọbìnrin yẹn débi pé gbogbo aṣọ ara ẹ̀ ni wọ́n fàya, nítorí pé kí ọmọbìnrin yẹn máa voice out fún ìyáálé wípé òun ló fẹ́ síbì kan. Wọ́n dẹ̀ ná, wọ́n fa gbogbo aṣọ ọmọbìnrin yẹn ya. Ọmọbìnrin yẹn dẹ̀ kúrò ńbẹ̀. Ìgbà tó kúrò ńbẹ̀, ó padà sílé ibi tí kábíyèsí yẹn gbà fún. Nígbà tí wọ́n rí pé gbogbo ẹ̀ silent, wọn ò mọ ibi tí ọmọbìnrin yẹn lè gbà yọ sí wọn. Ẹ lè believe pé kábíyèsí yìí, òun fúnra rẹ̀ ní the following week, ó dẹ̀ tún gbéra. Àwọn ni wọ́n na ọmọbìnrin yẹn pẹ̀lú oyún nú o. Kábíyèsí yìí ló na ọmọbìnrin yẹn pẹ̀lú àwọn relative ẹ̀, àwọn àbúrò ẹ̀ kan tí wọ́n ná ọmọ ọ̀ta nìyẹn. Ló ti lọ invite àwọn guys pé kọ́ nà. Wọ́n dẹ̀ na ọmọbìnrin yẹn tán, wọn ò gbọ́ kọ́mọbìnrin yẹn sọ nǹkan kan. Wọ́n fa gbogbo aṣọ òhò lọ́mọ yẹn lọlé pẹ̀lú early pregnancy yẹn. Ọmọ yẹn lọlé.
Ẹ tún wá rí i pé ọmọ yẹn quiet, ẹ gbọ́ nǹkan kan, ẹ gbọ́ anything nípa ọmọ yẹn, ẹ pé àbò ní step tó fẹ́ take, àbò ní ọwọ́ kan tó fẹ́ gbé. Ẹ̀yin fúnra ara yín tẹ́ ẹ na ọmọ yẹn, lẹ tún sáré lọ woman right, lẹ tún lọ gbé woman right, lẹ tún fi gbé ọmọbìnrin yẹn. Ìgbà tẹ́ lọ fi woman right gbé, nígbà tẹ́ wọ́n dé tọ́nà dé woman right, wọ́n ní wọ́n sọ ọba yẹn láti deny pé òun kọ́ lòun gbalé fún ọmọbìnrin yìí. Ìwọ kọ́ ló gbalé fún, kí gbogbo entrance inú ilé ọmọ yẹn ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Tẹ́ni tí yóò bá gbalé fún mà ṣé ẹ gbogbo kí entrance ilé ṣó máa ní access sí ni mà? Èèyàn ò lè ní access sí i. Ó dẹ̀ níwọ̀ kọ́ ló gbalé fún, ó dẹ̀ ẹgbẹ́ lọ woman right. Àwọn woman right náà, ó ti bóyá ó ti fún wọn lówó bí kan ni àwọn yẹn ò rẹ́jọ́ yẹn dá. Nígbà tó máa parọ́ mọ́ bí ọmọbìnrin yẹn, ó tún láti sọ fún ọmọbìnrin yẹn pé òun ò lóyún. Wọ́n ní ọmọbìnrin yẹn tún lọ woman right pẹ̀lú evidences, ìwé scan tó yà, ìwé test ńgbà tó yún yẹn dúró sí lára, tó lọ test, tó lọ ṣe test. Ọmọbìnrin yẹn kó gbogbo ẹ̀ dání. Ṣé ẹ mọ̀ pé àwọn woman right yẹn, wọn ò lo kinní yẹn, wọn ò lo as in kéèyàn rí evidence. Ẹ mọ̀ pé evidence lèèyàn ṣáà máa proof yìí pé ó yá, evidence mi lélẹ̀. Ọmọbìnrin yẹn tún kó àwọn evidences lọ sí human rights. Àwọn human rights ò lo evidence yẹn o pẹ̀lú test. Èyí bẹ́ẹ̀ ni èèyàn wá, ọba wá complain fún yín pé ẹni yẹn ò lóyún fóun. Ẹ dẹ̀ rí i pé ọmọbìnrin yẹn kó result test ìgbà tó yún ṣẹ̀ṣẹ̀ dúró sí lára, ó mú result test dání. Scan tó yà, ó mú result scan yẹn dání. Ẹ dẹ̀ deny pé ẹ̀yin ẹ òun kò lóyún fún yín. Nígbà tó di the following day tí wọ́n lọ sí woman rights yẹn tán, tí wọ́n tún sọ pé tó bá di next week Wednesday kí wọ́n pàdé ní woman rights, nígbà tó máa di ijọ́ kẹta, tension kinní yẹn mú ọmọbìnrin yẹn. Ìṣe lóyún tọmọbìnrin yẹn tún ní fún un for the second time, ìṣe lóyún yẹn tún wálẹ̀, oyún yẹn tún wálẹ̀ again. But upon gbogbo nǹkan tí wọ́n ṣe fún ọmọ yẹn, ọba yẹn ò apologize, kò realize pé òun lòun ṣe ọmọ yẹn fún ìṣẹ́jú kan. Kò bẹ ọmọ yẹn, ọmọ yẹn ló tún ń bẹ̀ ẹ́, nítorí pé wọ́n ní ọmọ yẹn ti rí nírìí pé ọba tó wọ́n máa ń ní tó bá fẹ́ ọba, kò sọ́kùnrin míì tó máa fẹ́ wọn. Ọmọ yẹn ló tún ń bẹ̀ ẹ́. Pẹ̀lú bọ́mọ yẹn tún ṣe ń bẹ̀ ẹ́ tó, ìṣe ló tún fi ọmọ yẹn ṣakọ. Wọ́n níbi tó bá wà báyìí, tó bá gbé kọ̀ọ̀lù ọmọ yẹn, wọ́n ló tún máa ń ọba yẹn máa ń fi ọmọ yẹn ṣe yẹ̀yẹ́ ni. Lẹ́ni tó lóyún alákọ̀ọ́kọ́ fún ẹ tó ní miscarriage, ó mú kúrò níbi tó ń gbé, ó mú wá, ó mú kúrò níbi tó ìlú tó ń gbé, ó lọ gbalé fún sọ́nà jíjìn. Ó tún lóyún míì fún ẹ, ẹ wá nà, oyún bàjẹ́ lára ọmọ yẹn. So gbogbo àwọn ọba yẹn, ẹ ti understand, díẹ̀díẹ̀ lọ́lọ́run máa máa fi ojú wọn, Ọlọ́run á máa fi hàn díẹ̀díẹ̀. Ṣó ti yé yín mà? Ọlọ́run á máa fojú wa ṣe bí wọn hàn díẹ̀díẹ̀. Àìmọye nǹkan táwọn ẹlòmíì mà, àǹtí, àìmọye nǹkan táwọn ẹlòmíì wà tí wọ́n ń pass through lábẹ́lẹ̀ tó jẹ́ pé wọn ò lè sọ síta nítorí ẹ̀rù ń bà wọ́n nípa àwọn ọba yìí. Bẹ́ẹ̀ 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 táwọn èèyàn ń face, ṣùgbọ́n wọn ò lè bọ́ta kó sọ̀rọ̀ nítorí pé bẹ́ẹ̀ ṣe ń wọ àwọn ọba yẹn, lòmíì èpè wà lọ́wọ́ wọn tó jẹ́ pé wọ́n á gbépè, wọ́n á gbépè, wọ́n á ṣẹ̀ fún èèyàn báyìí tó jẹ́ pé èèyàn yẹn, bẹ́ẹ̀ ni mà, èèyàn yẹn ò ní rù ú là. So ẹlòmíì máa ń sá fún wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àìmọye èèyàn tó ti kó sí victim wọn, ṣùgbọ́n tí wọn ò wà bold enough, kò sẹ́ni tó fẹ́ gbèjà wọn láti sọ pé kó voice out. Ẹ ṣé mà, bọ́rọ̀ mi ṣe rí nìyẹn mà. Yes, ma. Yes ma.
Ṣé ń gbọ́ mi? So mọ́tò mi bàjẹ́ níjọ́ yẹn sílé ibẹ̀ yẹn jẹ́ ilé Elephant, wọ́n pè ní Elephant ní Ifọ̀. Iwájú ilé ẹ̀ gangan ni mọ́tò yẹn bàjẹ́ sí. So mo ṣáà pọ̀ ọmọ kan kó wá bá mi ṣe, aṣáà wà ń bẹ̀ di almost after 10 sí to 11. A rí nǹkan tó ń ṣe mọ́tò ṣáà bá mi ṣe. Bọ́n yẹn ń bọ̀ nìyẹn. Gbogbo time yẹn dẹ̀ rí. Power yẹn ṣẹ̀ wọ ọwọ́ ẹ̀ ní agbára yẹn pọ̀ gan. In fact, mo ní láti sá lọ because mo mọ irú èèyàn tó jẹ́. Wọ́n lè pa ọ̀tá wa ń bẹ̀ yẹn tí ò dẹ̀ ní sí traces. So mo ní láti sá lọ. Ìgbà tí mo wá padà wá, wọ́n mú ọmọ mechanic yẹn, wọ́n mú yẹn. Based on pé mi ti sá lọ, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọ́n ti mọ̀ pé ní máa tú àwọn fó. Wọ́n ṣáà ń parade, wọ́n ṣáà ń wá mi kiri, kinní kan, olè ní wọ́n, kinní kan. Ìgbà mo ṣáà yọjú sí wọn pé ọmọ àdúgbò ni wá o, pé báyìí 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 báyìí. Wọ́n ní láti mú wa lọ sílé kábíyèsí láti bẹ̀ yẹn lọ, wọ́n gbé wa lọ sínú ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ lọ́nà Ṣojóolú. Ẹni tó bá mọ̀ ṣé Ṣojóolú níbẹ̀, ó ti pẹ́ náà, but side Ṣojóolú yẹn ló sì kọ́lé sígbà yẹn, kò tí kọ́ palace yẹn nínú àwọn àwòrán kan. Ṣáà gbé wa lọ síbẹ̀, dá wa kúnlẹ̀, ká dọ̀bálẹ̀, ká ṣe kábíyèsí, àwọn others kind kind rubbish life. Ah, Wọ́n àwọn pẹ̀lú rádà. Mo ṣáà gbọ́ sí wọn lẹ́nu bọ̀sá tí wọ́n létà wà kọ́ dẹ̀ máa fi yàn ṣe nǹkan tí ò ní tẹ́yàn lọ́rùn. Mo ṣáà gbọ́ àwọn àgbàlagbà ṣáà bá wa bẹ̀bẹ̀ lórí ń pàǹtú mọ́tò ṣe nìyẹn o. Láì ṣe pé mo wọlé onílé oníta lé oníta lé ni mo wà, as in ní ojú ọ̀nà main road ni o. Àwọn tó bá mọ̀ fọ̀ dáadáa máa ti mọ ibi tí mò ń sọ yẹn. Ìyẹn lọ. Ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tán ẹ, as in ẹni tó bá ń gbọ́rọ̀ yìí á mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nínú fọ̀ yẹn, tó máa ní jẹ ọba gbátígbátí for the first time nínú ìlú, olórí burúkú tó gbá etí wọn yẹn, òun náà fi jẹ ọba gbátígbátí. Ìkan wà níbẹ̀ tó ń ṣe pé, tó ń sọ pé ẹ ṣé wọ̀ jẹ́ balẹ̀ ni, ṣé wọ̀ jẹ́ balẹ̀ ni. Òun ló máa ń gbé, òun gbé eégún kó lè mọ̀ pé èmi mọ̀ òun dáadáa, ọmọ eléégún ni nínú family Ọlábùlọ ni. Àwọn Ọlábùlọ yẹn gangan gan ni ọba tọ́ sí. Ṣé ń gbọ́? Òun gangan kọ́ lọ́ba tọ́ sí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kìíní yẹn, ẹni nígbà tó ń da ifá, àwọn tó bá mọ ìtàn yẹn dáadáa, wọ́n máa sọ pé mo mọ nǹkan tí mò ń sọ. Tó ń da ifá, ifá ni ọba ní ifá mú, wọ́n pẹ́ nìyẹn ń fa ifá náà ní ifá mú bọ̀, ẹni yẹn ò lówó lọ́wọ́. Bí sọ pé kò lówó lọ́wọ́, wọ́n ṣáà bára wọn fà, wọ́n ṣáà gbé kó lọ́wọ́ ẹ̀. Ó yá, ifá tí mo tún wá ń sọ fún yín, ìjọ tán máa ṣe fún níwájú KS nínú fọ̀n bẹ́ẹ̀, níwájú KS, máa nǹkan wà níbẹ̀ yẹn, ó ń ṣe ọlọ́pàá, ìyàwó ẹ̀ ń ta provision, ń ta àwọn foodstuff ṣá. Máa yẹn ló gba ẹni tí mò ń sọ ilẹ̀ ìyẹn ifá yìí. Wọ́n dè, wọ́n gbé sẹ́yìn boot. Àwọn tó ń mọ̀ sí issue yẹn máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí pé mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá nísàlẹ̀ ẹbẹ̀ yẹn náà, nísàlẹ̀ ẹbẹ̀ yẹn, tá a bá tún rìn sísàlẹ̀ ẹbẹ̀ yẹn tó ń lọ sówóre farm, pásítọ̀ kan wà níbẹ̀ yẹn. Máa yẹn ralẹ̀ sínú ibi kòtò, inú kòtò báyìí níbẹ̀ yẹn. Wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n tún kọ́, wọ́n kọ́ ilé síbẹ̀ náà tó ń gbé. So ó wá ralẹ̀ yẹn wọnú odò àtijọ́ tó wà níbẹ̀. Ó ní láti wá pé kò ń ṣe òun ló nílẹ̀ yẹn sẹ́, ń pé àwọn fẹ́ gbalẹ̀ yẹn, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn. Wọ́n ní "Ah, ní nǹkan tó ń fowó òun rà lọ́wọ́ Lábùlọ family." Ẹ ti understand? Ó ní kò sí dókun òun bí tó ti ń bára wọn argue ṣá. Ó ṣáà dé pé ẹ kán dọ̀bálẹ̀ fún kábíyèsí yẹn ni. Ah, pásítọ̀ lòun ò lè dọ̀bálẹ̀ fún anybody, pé lẹ́yìn Ọlọ́run tòun, òun ò lè dọ̀bálẹ̀ fún anybody o. Wọ́n lu ẹni tí mò ń sọ yẹn, wọ́n lù pa. Ràbọ̀ràbọ̀ yẹn ló pa máa yẹn, ràbọ̀ràbọ̀ yẹn òun ló pa máa yẹn. So I was like, mo wá rí fídíò yẹn, mo ń gbé, ah, kò sẹ́ni tó lóun ò lè mú. Àṣé pé máa yìí sì máa ṣiṣẹ́ báyìí fúnra rẹ̀, ló tún wá kámẹ́rà, ló ṣe everything, ló tún wá fi sí online ní nǹkan tí wọ́n ti ń bò tipẹ́. In fact, máa yẹn ti túnú ìlú yẹn, mi lè tàn yín. Àwọn tó ti pa lápá sáyé wọ́n wà, àwọn tó ti pa sọ́run wọ́n yapa. Ẹ understand? Máa kan náà ń talẹ̀. Ah, mo ti gbàgbé orúkọ máa yẹn. Side, ah, tá bá ti yà nínú ní iwájú ilé ikú fi sílẹ̀, àwọn tó máa ń gbọ́rọ̀ yẹn máa mọ nǹkan tí mò ń sọ. Ìyànà ilé ikú fi sílẹ̀, a máa rìn lọ sísàlẹ̀, máa yẹn ṣe surveyor. Ìyá yín káàbí kí náà ń pè, mo ti gbàgbé orúkọ máa yẹn. Wọ́n ti ralẹ̀ yẹn ti pẹ́ àti surveyor. Ẹ mọ̀ pé tí surveyor bá ń ṣe, á máa ralẹ̀, wọ́n máa fún lẹ̀. Wọ́n ti rà á ti pẹ́, kí ló jọba fún ni? Ràbọ̀ràbọ̀ ẹ̀ ló pa ẹni tí mò ń sọ yìí náà. Wọ́n gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, acres of land tí ò ń ṣe ilẹ̀ kékeré. Wọ́n gba gbogbo ilẹ̀ yẹn and wọ́n ń pariwo is police officer kìnìún kan. He is not police officer. Ó ṣàṣemáṣe ń di iṣẹ́ ọlọ́pàá náà fi lé dànù. Kò ń ṣe pé bóyá ó ṣe láṣeyọrí. Wọ́n lé ìgbà tí ò rí bí yí kan ìgbà kan mọ́ ló wá jẹ ọba. Gbogbo ètò ìjọba gan kò tí ì 40 nígbà tó jọba yẹn, bí 30 something years ni. Tó bá ṣe 43 nísìnyí, bóyá ó ṣe 43 ni. Ṣé do you understand? 40, 45, because mo ṣáà mọ̀ pé 30 something ló wà nígbà tó jẹ ọba yẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ̀ ohun tí mò ń sọ dáadáa. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé, ṣé ẹ rí, tí wọn bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó tún sì máa pa ó sì pọ̀ ní ìlú yẹn o. Because tó bá fi lè padà dé, tó tún di, tó tún bọ́ sínú orí ìpèrè yẹn, mi lè tán yín, àwọn tó sì máa kú tún pọ̀ o. Tí wọ́n bá pa wọ́n physically, wọ́n á pa wọ́n spiritual. Máa yẹn ya wèrè gan. Ẹ lè kọjá wájú ẹ̀, ẹ kàn lè kọjá, ẹ kàn kọjá báyìí, kẹ má ṣe kábíyèsí. Tó bá fi lè rí sí yín pé ah, ìwọ́n kọjá wájú ọba, ò ṣe kábíyèsí, ẹ wá lọ tí ń ga kan, ẹ má jẹ́ ń tàn yín, ọba gbátígbátí, ẹ má gba etí èèyàn yẹn pa ni o. Ẹ̀mí ẹni á fẹ́ bọ̀ o. Gbalẹ̀ onílẹ̀. Èmi ò tiẹ̀, mi lè sọ pé mo mọ ọmọ ẹ̀ láti fi síbẹ̀ yẹn. Mi tiẹ̀ lè tàn yín, mi kì í parọ́ nǹkan tí mi mọ̀. Ìgbà tó ti ń gbénu ìyàwó náà rí, kí ni ìyàwó fẹ́ ṣe? Ṣé obìnrin wa fi bẹ́ẹ̀ ní àròjinlẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn níbi tán ti jẹ tán ti ń mu, ṣọ́ máa lè bá sòtọ́ ọ̀rọ̀? Ó lójú obìnrin tó ń sòtọ́ ọ̀rọ̀ rú ẹ̀. Ah. Wọ́n ti report, wọ́n ti ipa, wọ́n ti ṣiṣẹ́ pa. Ó yà ìtumọ̀ ẹ̀. Mo tún rántí kan mi ìsìn bẹ́ẹ̀ bọ̀, information yẹn right. Wọ́n pè ní ẹ̀ ní Ọlábùlọ̀ gángan ní fọ̀ ó ní hotel. Ẹni tí mo sọ yìí ní hotel. Ìgbà tó máa ṣe tiẹ̀ fún normal, àwọn side yẹn ló yẹ kán jọba. Ìyẹn náà àtẹnujẹ ló gbé dé ọ̀dọ̀ ẹ̀ kí ni wọ́n ti ń pe olórílé, Sẹ̀míù. Àtẹnujẹ ló gbé máa yẹn dọ́dọ̀ ẹ̀. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀, wọ́n fi joyè. Ọlọ́run ló mọ àwọn nǹkan tó ṣàṣẹlẹ̀ láàrin ara wọn, àwọn méjèèjì, àwọn òun àti ẹ̀gbọ́n ẹ̀, which is Látẹ́kù. Wọ́n wá tàn lọ sí hòtẹ́ẹ̀ tó rà. Wọ́n tàn ìyẹn Ọlábùlọ̀ yẹn lọ sótẹ́ẹ̀ yẹn, wọ́n tàn lọ sókè, wọ́n dẹ̀ lò dáadáa. Ọ̀hún rí nǹkan ṣe sí o. Olú ọmọ wà ń lu o. Olú ọmọ ẹ̀ ṣáà mú olú ọmọ speaker ẹ̀ ṣáà ń gbọ́ normal normal. O kò mọ ṣáà sọ̀rọ̀ yẹn lábàràbà, wọ́n gbé, wọ́n ṣe gbogbo ẹ̀, kò ṣe ń lọ́ọ̀ ṣe ń gbé tán gbé jùlẹ̀.
Tó máa ná fún ní suspension. Ọláńpẹ́ lè bọ́ sójú táyé, òun ló fi jẹ́ kí wàhálà yẹn pọ̀ lọ́rùn ẹ̀. Ó ti yé yín. Àìmọye nǹkan mi tó yẹ kí n sọ, bọ̀ tí n bá sọ, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Torí ẹ̀mí ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ dé side yẹn. That man, Ọlọ́run tọ́lọ́run bá wà, tọ́lọ́run wà, kò ní padà sórí ìpele yẹn because kò tọ́ sí i. Bẹ́ẹ̀ ni, torí mi ò believe pé ó lè ṣiṣẹ́ mú pé látọdún tó ti ń bá gbogbo atrocity burúkú yẹn, tó ti ń commit nǹkan burúkú bọ̀, mi believe pé Ọlọ́run lè mú, because èmi ti believe pé ó yẹ kó Ọlọ́run ti mú tipẹ́, tó yẹ kó ti mú tipẹ́ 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 tipẹ́. Oh my God, wàhálà kò sí o. Mo ṣe gbàgbọ́ ní pé kò sẹ́ni tọ́lọ́run lè mú, because fúnra rẹ̀ ló ní kó máa yà wọ́n. Ọ̀ ṣe ṣe ẹ mọ yíyà tó ń yà wọ́n yẹn á ní kó play ẹ̀ fún wọn pé ṣe ti rí mo ṣe ṣayé, ṣe ti rí gbogbo bragado ẹ̀, nǹkan tó ń fi bó ṣe máa ń ṣe gbogbo wọn nìyẹn. Ìfáà tó bá gba fóònù ẹ̀gbọ́n tó tù, wọ́n máa bá oríṣiríṣi nǹkan bẹ̀. Gbogbo oríṣiríṣi atrocity ló máa wà lórí fóònù yẹn tó ti commit. Ṣe ká àìmọye ilẹ̀ onílẹ̀ gbogbo ẹ̀ ọ̀ ní ìjọba tó ń sọ náà mọ̀ ọmọra wọn náà. Ìgbà tó jẹ́ ọ̀daràn náà fi ń jọba, kọ́ ló ń ṣàánú yàn. Wọ́n máa rẹ́ni tó normal lẹ̀, wọn ní fi jọba. So kọ́ ló ń ṣàṣàánú wa. Èmi tù mí o, mi mo ń jókòó àdúrà láti jọ́ tí mo ti rí kinní yẹn pé Ọlọ́run jẹ́ kẹ́ni padà dé. Tó bá tẹ̀ padà dé gan, kò ní rọ́bà yẹn jẹ. Ẹ̀ tí you understand? Ah, anọ́rọ̀ mi wà tá bá ti sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ yẹn fún mi, mi lè sọ síta, tó jẹ́ pé ó máa ń dùn mí pé ah, ibi tá a ti ṣe kékeré tó yẹ kó máa dùn lọ ẹ̀kan náà báyìí ṣe ló dára pé àwọn tó wà ní ìlú yẹn dàbí bí apààyàn. Èèyàn gùn ní freedom wọn báyìí jọmọ onílùú tó bá ń gbé mi sá lọ́jọ́ tí mo ní mọ́tò mi bàjẹ́ yẹn ni ẹ má jẹ́ ń tàn yìí. Wọ́n á pààyàn, wọ́n á fi yàn gan ṣe o. Ráwọn yẹn gbọ́n kankan o. Oògùn tán lè ṣe ló ń lọ yìí pé ó yá àfẹ́ ṣáàjẹ́ èèyàn pẹ̀lú agídí bọ òṣàkiri inú abúlé gbéyàn kọjá àní oṣù kábíyèsí ní àwọn old orientation táwọn ọba ayé àtijọ́ ń lò wá gbé wọ̀. Ọmọ kékeré ẹ̀yìn má jẹ́rú bàbá tó ń gbá etí ẹ̀ yẹn. Ṣé bàbá yẹn jọmọdé? Ó yẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín, ẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín. Ẹni bá ní mo parọ́, kó sọ, kó wọn tẹ̀ lè sọ bẹ́ẹ̀ náà. Tẹ́ bá fẹ́ ṣe anything nínú fọ̀ ní àdúgbò yẹn, ẹ̀yin ẹ má fi picture ẹ̀ sí. A ní kán wá dàbẹ̀rù ni. Kó jẹ́ small carnival, carnival lásán ẹ ṣe kẹ ní pé kẹ má wà, kẹ má fi orúkọ ẹ̀ sí tàbí kẹ ọ̀nà ẹ̀ ṣàn pé kó lè wà àwọn kan rádà rádà yẹn. Imagine, ṣé dandan ni kán pè é sí gbogbo bí ni? Ikú fi sílẹ̀, èyí tó ẹni wọ́n pè kan ní ikú fi sílẹ̀ baálẹ̀ ni, èyí tó fi bá máa yẹn tó fi jọ fà bóyá tó bá ṣẹ́ rẹ̀ wọ́n ṣẹ́ rẹ̀ ni. Wọ́n pè kan ní Ọlábùlọ, bàbá yẹn ó ti jẹ baálẹ̀ rẹ̀ nínú abúlé, òun ló yẹ kán fi jẹ ọba yẹn. Ohun tó fojú ẹ̀rí máa yẹn náà kú sí ni. Ẹ̀mí tó ti lọ tó ti waste, ẹ wò, kò ṣeé sọ tán, kò ṣeé sọ tán. Bọ̀ tọ́lọ́run bá wà lórí ìtẹ́ lágbára, inshallah, tó bá dé, torí mi ò lè gbàgbọ́ pé kó ṣubú sẹ́wọ̀n. Àwọn tó bá filẹ̀, kò yẹ kán jẹ́ kó di ọba yẹn mọ́. Ọlọ́run jẹ́ kán gbé síbẹ̀ yẹn mọ́, ṣiṣẹ́ iṣẹ́ àbá tí ò tẹ̀ ní fi rójú ráyè débẹ̀ yẹn mọ́, kán fẹ́ lòmíì jẹ bẹ̀ yẹn, kí ìlú yẹn lè tòrò, kó lè tùbà, because kò tòrò kankan, àwọn èèyàn ò lè sọ̀rọ̀ síta ni. Tó bá wọ́n lè lọ nílùú yẹn, kán lọ máa interview wọn pé kò sí nǹkan kan o, ẹ sọ̀rọ̀ nù yín o. In fact, wàhálà kò ní dé mọ́, kò ní dé mọ́ rárá, kò tiẹ̀ ní dé mọ́. Ó máa lọ, wọ́n máa sentence ẹ̀ pátápátá ni, torí ó ti pọ̀ jù. Most náà dẹ̀ rí, most náà kọ́ ló ń dárí jìyàn ní ìjọba mọ̀ sí most ń gbà yẹn. Ọ̀la ń pé kò sí ní social media ni, because èmi kàn fẹ́ kan tẹ́lẹ̀, èmi sì mọ̀ pé ní ọdún tá a wà yìí, ọdún correction ni, ọdún ẹ̀san ni alukurian. Gbogbo àwọn tó ń wà burúkú, ọdún yìí lọ́dún wọn máa gbogbo wa wọn máa tú síta sáwọn èèyàn lọ́wọ́, tó dẹ̀ máa jẹ gbà wọn nínú ọdún yìí, because ó ti ní àwọn èèyàn lára. Mi lè parọ́ fún yín o. Ẹlòmíì ó yá hòtẹ́ẹ̀lì tó ní nǹkan ló kó tẹ́ yẹn o. Hòtẹ́ẹ̀lì tí mò ń sọ fún yín yẹn, ẹnìkan ló wá kọ́ tó wá, àwọn náà lọ́ra náà talẹ̀ fún náà ṣe gbogbo ẹ̀. Ẹ ló padà ra lẹ̀ yẹn, bóyá ló wọ 20 million ló padà ra hòtẹ́ẹ̀lì yẹn, bóyá ló wọ 20 million. Ọlọ́run ló mẹ́ni tó tẹ́ni yẹn lọ́dún bó ń pé wo ibi tó fẹ́ dúró yẹn, tètè ta ó. Ó ta gan-an ọ̀sán owó ẹ̀tàn fún. Báwo ni oya bébí òkú wà ń bẹ̀ yẹn ní ìtòsí ibẹ̀ yẹn náà ní bébí òkú wà, territory náà ni òun ló ń gbowó bẹ̀. Ẹ̀yin má jí wọn fún máa yẹn, fún máa yẹn, fún máa yẹn. Máa yẹn ò function dáadáa bó ṣe ń function tẹ́lẹ̀ mọ́, ó ti wálẹ̀. But mo wá, mo wá, mo wá, mo wá, ibẹ̀ ò ní develop now. Ẹ understand? Mo wá, mo wá, mo wá, mo wá láwọn tó yẹ kẹ́ ẹ welcome, kẹ́ ẹ gbà wọ́n mọ́ra. Complain mélòó ló wà nù fọ̀ yẹn láti gbà táwa ti gbọ́njú? Ibi tí complain wà lọ́nà wọ́n pè bẹ́ẹ̀ lọ́nà Òṣòsùn, Coca-Cola complain àdẹ̀ bá ń bẹ̀. Gbà táwa wà ní kékeré, wọ́n ti kó gbogbo tools lọ bẹ̀ lọ́n ti jí kó. Ẹni tó tún máa wá padà dé bíbí okú tó yẹ kẹ́ tún welcome, kẹ́ tiẹ̀ tán bíi 10 wọlé, kí ìlú tiẹ̀ lè wà ókè. Ẹ ṣe yẹn, ẹ máa ní wọn lára ní débi pé àwọn ẹ máa padà surrender pé àwọn fẹ́ sá lọ. So ẹ wo Ọlọ́run, nǹkan tí mi ṣáà rí sí ni pé kíjọba investigate dáadáa lórí ọ̀rọ̀ yẹn, kán investigate gan lórí ẹ̀, kán lè mọ irú èèyàn táwọn fi jọba. Kò dẹ̀ nǹkan tó dẹ̀ cause gbogbo rádaràda yẹn, àwọn olówó àná wọ́n wà náà ni tó cause ẹ̀. Wọ́n á rí ẹni tó yẹ kán fi jọba, wọn ò ní fi jọba. Dá astagfirullah, àwọn bọ́ọ̀bà ọ̀bọ̀ táwọn bá kan deserve kan bú wọn. Olówó àná wọ́n bà nǹkan jẹ́ gan gan, wọ́n bàjẹ́ títí dé abúlé wa. Mi ìfẹ́ dárúkọ abúlé wa, wọ́n bàjẹ́ débẹ̀ tó yẹn pé dèní ìlú wa náà ò rójú kò ráyè lórí àwọn olówó, àwọn bàbá òṣì yẹn tó ti kú tó dé ìrọ̀rùn lé ni. No, olówó àná, olówó èní ló wà òkè, olówó èní ìtàn ṣẹ̀ fi jẹ yìí, bàbá yẹn, in fact, wọ́n wà òkè.
Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀gùn kọ́lọ́ má yẹ káwọn alábòsí náà tún tọwọ́ bọ̀ àwọn náà lórí o. But tí àná yẹn, èyí olówó àná yẹn, very foolish man, ó lè fọba 20 jẹ́ nù ìlú kan tó bá ti rówó. Tó bá ti rówó, nǹkan tó ń ṣe bàbá yẹn ti tán. Ó gbowó lọ́wọ́ family tèmi tó bá tọ́ sí, ó dẹ̀ tún lọ gbowó lọ́wọ́ ẹlòmíì tó dẹ̀ tún fi tákù family mi. The ní ìṣe àní village mi ò rojú kò ráyè. Nǹkan tó ṣẹlẹ̀ ní fọ́ yẹn gbà yẹn nìyẹn. Ọbásanjọ́ náà, àwọn náà po power torí ẹ mọ̀ pé connection of ìjọba ń sìn, wọ́n ṣáà ṣe gbogbo ẹ mọ́ra wọn, ṣe gbogbo ẹ mọ́ra wọn. Òun ló fi jọba pẹ̀lú oògùn, pẹ̀lú kíní, kò lówó lọ́wọ́ náà. Wọ́n dá gbogbo nǹkan tó ṣe fún gbà yẹn nìyà. Ẹ ti understand? Ìlú tó dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ tout ló ń rule, òun ni fọ̀. Tout ní most wọn ìtò normal nù wọn ò tó nǹkan ìgbà tó ń ríta. Ẹ ti understand? Àwọn tọ́jú ọmọ bẹ̀ gan ti sá tán, tọ́jú ọmọ ìlú yẹn wọ́n ti sá tán. Àjòjì tó wà ń bẹ̀ gan, ibi tó tán bá dé, ẹ jẹ́ kí n sọ, ẹni tó bá ní mò ń parọ́, tó bá ti ṣe rí, á máa testify sí. Ìwọ tó bá jájòjì, tó bá dénú side tí mò ń sọ yìí, tó bá gbé nǹkan ńlá wọbẹ̀, tó bá ṣọ́ra, Ọlọ́run máa yẹ kẹ́ni ẹ fi báàgì kó máa fi bóyá bí black nylon gbé ẹrù bọ́ta padà ibi táyé wọn bàjẹ́ sí. Ẹ mọ̀ ìgbà tó jẹ́ irun rí hàn rí mọ́lẹ̀ ńbẹ, orí ibú ló kàn ń ṣe gbogbo wọn ńbẹ. Tẹ bá wọnú ìlú yẹn náà, rádaràda kan báyìí ni ibi tó bá wà tó ń pàṣẹ, tó ń ṣe bí Ọlọ́run ńbẹ, kò tún bẹ́ẹ̀ ṣe o. Wọ́n kàn ń gbowó, kàn ṣòṣì ńbẹ ni o. Bẹ́ẹ̀ fẹ́ ṣe any small thing, ẹ fẹ́ ṣe foundation, ẹ fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n máa ní yín lára ni. Tẹ́ ẹ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa tẹ̀, wọ́n máa pa ẹni yẹn. Kò dẹ̀ sí nǹkan tíjọba máa ṣe. Lóòótọ́ lóòótọ́, bọ́n ṣe ń ṣe tipẹ́ nìyẹn, òun ló fi ń braga tó òṣì tó ń ṣe yẹn. Ẹ ti understand? Ọ̀pọ̀ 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 ọ̀rọ̀ kagbọ́n ìyá mi bọ̀, àwọn tó ń mọ̀ mọ̀ wọn ò lè sọ ni tó rán wà ní ìlú yẹn. Èmi sì mi sì ní ìlú yẹn, so kò sí tó kàn mí. Yes, mi sì nínú bẹ̀. Ṣé ibi tí mo wà ní Ghana bí náà fẹ́ wá bá mi fà pé kí ló dé tí mo fi no, kò possible náà. Ẹ ti understand? Bọ́ lè bọ́ bá tiẹ̀ mọ òun mi kọ́ máa bọ̀ ní Ghana, kan máa bá mi fà wàhálà tí wọ́n nìyẹn. Èmi fẹ́ kẹ́ ẹ tiẹ̀ post ẹ, post ẹ kí ẹ̀mí mo bẹ́ẹ̀ fẹ́ ẹ jẹ́ kó mo fẹ́ káwọn èèyàn mọ́rú. Àwọn kan náà tún sì máa sọ̀rọ̀ tó bá ti rí nǹkan tí mo ṣe yìí, wọ́n máa sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí wà lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi. Tẹ́mi rí lèmi sọ, wọn bá tí mo rí mò ń sọ, because mo ti kó ń bẹ́ẹ̀ náà, ó ti ṣe díẹ̀ o. Èmi ò lè sí láàárín àwọn olórí burúkú bẹ́ẹ̀ yẹn rárá. No, ṣé èèyàn tó gbá ok ẹ̀ máa nǹkan ah, ṣé àfáà sísì kọ́ ni? Àfáà sísì náà ni, ó dà pé àsìsì náà ni máa yẹn. Ìgbà yẹn náà fẹ́ joyè kan ní mosque, mi ìrántí oyè tán fẹ́ jẹ. Ó di pé wọ́n invite máa yẹn wá sínú palace, wọ́n dẹ̀ yọ pankẹ́rẹ́ ẹgbàá, wọ́n dẹ̀ ná odidi àgbàlagbà, wọ́n gbá etí kan, ó ń yọ ọyún. Ẹ̀yìn imagine, ṣé ibẹ̀ ni ẹni tó ní future máa wá jókòó sí? Ṣé lu inú ìlú rádaràda yẹn ni ẹni tó ní future máa wá jókòó sí? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà yìí àwọn ọlábùlọ kó tó kan tiẹ̀, àwọn ọlábùlọ ti tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Òótọ́ làwọn bàbá yẹn máa ń ṣe, dẹ̀ ń support rubbish because àwọn yẹn kàwé. Ṣé ráwọn eléyìí illiterate, nǹkan burúkú ni. Kò yẹ kó máa, ó yẹ kó máa ẹni tó máa ṣe kinní gan káàtì ẹ̀sán gbowó náà fi ń ra oyè náà. Ẹni tó máa ṣe ń sìn, ó yẹ kó kọ́ lọ test brain yẹn, kó wo background yẹn, kó wo fínífíní kó tó fi jẹ nǹkan kan. Ṣé ráwọn eléyìí tó bá tún padà, ẹ lọ kọ́lẹ̀ ọ̀n ní yìnbọn pa wọn bọ̀, àṣàṣì apá wọn, gbogbo àwọn tó gbogbo àà kò sí tí mi mọ̀ nú gbogbo wọn, kò sí tí mi mọ̀, àní kò sí tí mi mọ̀ nú gbogbo wọn sẹ́ẹ̀. Tó bá ń gbéjọba fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa ní lóòótọ́, bẹ́ẹ̀ sọ ẹni tó gbá máa yẹn lé gbogbo wọn tó tẹ̀ wá ń bẹ̀ yẹn pátápátá ló yẹ kán kó kán lọ ṣẹ̀wọ̀n. Tó bá ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ara wọn ò ní balẹ̀. Ẹ tí understand? Ara wọn ò ní balẹ̀. Ìgbà tó ṣe wà nù bẹ̀ yẹn, inú mi ò ń dùn tí bá ń bọ̀ nílé gbé ah, ìlú rádaràda, ènìyàn tó ń padà ilé, ah, ilé òṣì, ènìyàn ti padà lọ bá ìwọ lọ tó jẹ́ àwọn èèyàn wọn nọ́mà. Ẹ̀kan máa rí wọn kàn máa jókòó ìṣìjọ síwájú palace, wọn ò níṣẹ́ ju ń pé kán lọ lùyàn pa, kán gbowó lẹ̀, kán pààyàn, wọn á tún pààyàn, wọn á tún máa fi bragado pé àtipá àtipá náà nìyẹn, owó ló máa jẹ. Wọ́n dẹ̀ máa padà sínú ìlú lóòótọ́ tí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀ nà àbúrò elephant ó ti pààyàn rí, ó lọ, ó padà dé, wọn ò rí nǹkan kan ṣe sí nínú abúlé fún bẹ́ẹ̀ náà ni. So atrocity wọn ti commit kò ṣeé kà. Ìtẹ́mi mọ́ lèmi sọ lásìpẹ̀tì tèmi. Ẹ́ ọ̀rọ̀ olú ọlábùlọ tán lù gbà yẹn náà, ṣọlábùlọ ń ṣẹgbẹ́ ọlábùlọ gbà rárá. Bàbá yẹn ti máa wọ 60. Mo yẹn wo bàbá yẹn, ẹ̀dẹ̀ kí bàbá yẹn náà mọ́lẹ̀, ẹ̀dẹ̀ lù pánú ibi tí ó di ojú ọlọ́mọ òtó tí ó sẹ́ni tó fẹ́ mú proof wá tí ó sì hàn kàn. Wọ́n bá wọn fà náà, at the end of the day náà, ó tún padà sórí ọba olórí burúkú tó ń jẹ náà ni, tí ò ní ìtumọ̀ tó ń jẹ. Kọ́ ló ń ṣàánú wa. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n kò sí. Inú mi ò tiẹ̀ dùn pé àti báwọn ẹni sọ, inú mi ń dùn ní bọ́n bóyá tú rẹ̀ síta yẹn pé Ọlọ́run, Ọlọ́run, ẹ̀san ti dé. Ah, àsìkò ẹ̀san ti dé. In fact, gbogbo òpó tẹ́ẹ̀dá bá wà láyé yìí, kéèyàn má ṣe agbára lànà. Lóòótọ́, agbára máa ń fẹ́ gbéyàn bí kéèyàn ṣì lò, èèyàn ló máa comport ara rẹ̀ pé wá kò lọ bẹ́ẹ̀. Àṣà ara àwọn bá ṣàyàpá tó jẹ́ pé o lè gba wájú ọba mi kan bá má kí ló ń tiẹ̀ nìyẹn. Kí ló kan ọba pẹ̀lú dandan dandan wá kí mi? Àgbo yẹn wà kọjá wájú sẹ̀mí ò ní kí. Ah, bóyá tí èèyàn fẹ́ ó fẹ́ ya nìyẹn. So wọ́n ń ṣàánú wa, ìyá mi. Ó tẹ́mi rí ń bẹ́ẹ̀ nìyẹn o. Bóyá jẹ́ nìyẹn o. Ẹ ṣáà make sure pé ẹ record, ẹ post, ẹ ṣe everything, because àwọn kan bí wọ́n dá wọn lè sọ ọ̀rọ̀.
Wọn ò lè sọ torí inú ibẹ̀ náà ń gbé. Àwọn ò gbé bẹ́ẹ̀, kò sí dókè mi.